Ìdájọ́ Ta lọ́lọ́run, ìdájọ́, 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 ìdájọ́. Ẹ súnmọ́ tòsí, ẹ súnmọ́ tòsí, ẹ tètè, ẹ tètè, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀. Wọ́n tún ti lọ sílé ẹjọ́, wọ́n ti padà. Ìdájọ́ Ta lọ́lọ́run. Ẹ̀yin olólùfẹ́ àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run, àbí kí n sọ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ àwọn oníṣẹ̀ṣe, ẹ súnmọ́ tòsí. Ìdájọ́ Ta lọ́lọ́run, wọ́n tún ti lọ sílé ẹjọ́, wọ́n lọ sílé ẹjọ́ o. Ọ̀rọ̀ ńlá gbáà ó ń lọ̀rọ̀ yìí. Ẹni máa bá wa sọ̀rọ̀ yìí, báwo ló ṣe fẹ́ yanjú ẹ̀? Báwo lọ̀rọ̀ yìí ṣe fẹ́ yanjú? Òun láriwo táwọn èèyàn ń pa. Ilé ẹjọ́ ó tún ti wáyé, ìgbẹ́jọ́ tún ti wáyé, wọ́n tún ti gbé Ta lọ́lọ́run lọ sí ilé ẹjọ́, wọ́n tún lọ sí kóòtù, wọ́n padà. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a máa tẹ̀lé àwọn pọ́ìntì kan. Àwọn ọ̀rọ̀ kan bẹ tẹ́ pé mo fẹ́ kẹ́ ẹ máa tẹ̀lé lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn nǹkan kan bẹ tí mo fẹ́ kẹ́ ẹ máa tẹ̀lé lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹyọ kọ̀ọ̀kan lẹ́ẹ̀ máa tẹ̀lé o, tí mo sì fẹ́ kó láǹfààní àti yé yín, kẹ́ ẹ lè mọ báwo ni abala àkọ́kọ́ ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lénìí, báwo ló ṣe wáyé. Ẹ máa tẹ̀lé lẹ́yọ kọ̀ọ̀kan. Tí ẹ bá gbàgbé, ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, òun la sọ fún yín pé ìgbẹ́jọ́ tún máa wáyé ní on the 11 oṣù kẹsàn-án. On the 11 tá à ń sọ yìí, ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé òkè ń jìnnà. Ọjọ́ òun ló máa ń pẹ́, ìpàdé òkè ń jìnnà. Wọ́n tún ti wá lọ sílé ẹjọ́. Àwọn ọ̀rọ̀ kan wá ń bẹ tó ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó jẹ jáde. Òun ni mo fẹ́ kí ẹ jẹ́ á máa tẹ̀lé lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé mo sọ fún yín? Ẹ jọ̀ọ́, ẹ má kánjú, ẹ má lọ síbì kankan, ẹ jẹ́ á farabalẹ̀ kájọ nìṣó, ẹ jẹ́ àjọgbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìgbẹ́jọ́ tún ti wáyé o lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí.
Wọ́n ti dákọ̀ wọn, wọ́n ti dákọ̀ wọn sí ojú gbogbo ayé.
Ẹ má kánjú o, mo fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan fún yín.
Ǹjẹ́ wíwá bíbá yìí gbogbo ti jẹ́ ẹ dákun ẹ ǹjẹ́ wíwá ní bíbá yìí gbogbo mùsùlùmí, àwa tá a wá láti Ìlọrin, àwọn tá a wá láti ìlú mi nítòsí àti ní jìnnà, kí ni comment yín lórí tá à ń pè ní ìfọ̀kànbalẹ̀?
Ṣé ẹ rí abala bí tẹ́ kọ́kọ́ ń gbọ́ yìí? Òun níbi tí àwọn àáfàá tí wọ́n kóra wọn jọ sí, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bira wọn léèrè. Àwọn àáfàá tó jẹ́ pé Ìlọrin gangan ni wọ́n wà, àtàwọn àáfàá tó wá láti bòmíì, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní bira wọn léèrè pé kí ni comment tí wọ́n rí sí nǹkan tá à ń pè ní ìfọ̀kànbalẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé oníṣẹ̀ṣe wọ́n gbàgbọ́ nínú ìfọ̀kànbalẹ̀, àwọn àáfàá gbàgbọ́ nínú ìfọ̀kànbalẹ̀, kódà àwọn ọmọlẹ́yìn Jésù gangan wọ́n gbàgbọ́ nínú ìfọ̀kànbalẹ̀. Ẹ̀sùn lẹ̀.
Peace, bó o ní peace, bó o ló ṣe ṣe kókó tó ìfọ̀kànbalẹ̀ tí Ìsìláàmù nítorí rẹ̀ jó kọ pé dínú sàlám, ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀. Báwo ni ìfọ̀kànbalẹ̀ ṣe, bó o ló ti yẹ kí mùsùlùmí ó gba ìfọ̀kànbalẹ̀ láàyè tó?
Tí ẹ bá gbàgbé, àwọn oníṣẹ̀ṣe ti fi ẹ̀sùn kan mùsùlùmí. Wọ́n ní ẹlẹ́sìn àlàáfíà ni wọ́n ń pera wọn. Wọ́n ní wọ́n gba àlàáfíà láàyè. Wọ́n ní nǹkan bíi jàgídíjàgan òun ni wọ́n máa ń ṣe. Wọ́n ní wọn kì í Àláò kí ìfọ̀kànbalẹ̀ wà láàrin ìlú. Ìyẹn ló fà á táwọn àáfàá fi rò pé àwọn gbọ́dọ̀ dìbọ́ǹkì ọ̀rọ̀ tí wọ́n sọ yìí o, wípé kò rí bẹ́ẹ̀. Àwọn gbọ́dọ̀ dìbọ́ǹkì láti jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o. Òun ló fa ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí. Wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́. Ẹ̀sùn lẹ̀.
Kọjá rí pẹ́.
Ọlọ́run kò jẹ́ ká máa wà dáadáa.
Amina.
Àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá. Ìfọ̀kànbalẹ̀ ṣe pàtàkì jù nínú ayé. Tẹ́ bá sì wò ó, gbà tá a jẹ́ gbogbo tó bá ti bá rẹ nípò wípé o bá rẹ nínú ẹ̀sìn mùsùlùmí, gbogbo tó bá lè máa fi pàṣẹ ìrọ̀rùn sínú ayé ẹ̀dá ló yẹ kó jẹ́ ọ̀kúnkúndùn tiẹ̀. Ìlọrin Ìlọrin wàláì kì í ṣe pé nítorí pé abára wa ń bẹ̀ náà tó bá tún dọjọ́ àlìkìyámọ̀ tọ́lọ́run bá tún gbé wa dìde, àtọ̀rọ̀ kó gbé wa dìde lẹ́yìn àwọn bàbá tó bí wa. Tọ́lọ́ àwọn bàbá tó bí wa wọn ò sọ̀tàn bú kalẹ̀ fún wa, làwọn ọmọ náà fi ń tẹ̀lé ipasẹ̀ wọn lénìí. Ẹni tó wá sírú yàrá lónìí tó múra báyìí sí ń bọ̀ wá jà ni? A kò bọ̀ wá jà. Tó bá gbọ́ bẹ́ẹ̀ bọ̀ wá jà ni kò ní débìlà kó sì tún wọ aṣọ tó dáa sí i.
Ó sì tún gbọ́kọ̀ rẹ̀ wá.
Àwa mùsùlùmí wàláyà abẹ́nìkankan níjà. Kíru eléyìí tó ṣẹlẹ̀ láti jọ ń bára wa gbé kó tó wá di pé ẹni tá à ń sọ yìí ó trespass. Wọ́n tó sì ń wò mí, ó kọ́ tó ń jẹ́ ó kọ́ bàbá rẹ ni. Tẹ́nìkan bá wá fẹ́ tánìsì méjì bàbá rẹ, ó dá mi lójú pé gbogbo tó ní ló fi bàjá. Ó gbà wá tẹ́rí tá a dó tá a jẹ́ mùsùlùmí yìí, wàláhì kò sẹ́ni tínú wò tí yọ. Abáwọn kan tó ń bẹ lérí mídíà tó ẹgbẹ́ gbàrà mi dẹlẹ́rù ajínẹsẹ̀ tí jẹun adigbọ́n ni. Eléyìí tó dáràn bẹ́ẹ̀ nísìn, òun ọ̀mọ̀rú ọ̀ràn tẹ́yìn tó ń dá ẹ̀ tó ń dá ta wá lo ní jàgídíjàgan nínú àwa àti ẹni tẹ́ ẹ bókọ bàbá rẹ̀ jẹ́ tí ń jà fún bẹ́ẹ̀ ṣe bókọ bàbá àwọn jẹ́. Pẹ̀lú ẹ̀yin tẹ́ ẹ wádìí ọ̀rọ̀ tẹ́ ẹ wí tẹnu yóò ká, ẹ̀yin náà wò nísìn, èèyàn mélòó ló dé àyín nísìn? Àwọn díẹ̀ ni, àwọn díẹ̀ ni. Tó bá kẹ kìkìdá gbogbo tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ń fẹnu wí lórí mídíà di sí i, wàláì wọ́n mọ̀ bá a fa kéèsì lọ ni, wọ́n mọ̀ bá a fa kéèsì lọ ni. Mùsùlùmí wàláì àìsí oníjàgídíjàgan níta gbédá ní kúránì ni. Ànábì kìí ṣe ànábì jẹ́ ànábì wa, wọ́n rán ànábì sí wa ni, àsìn ànábì, ànábì wa jíṣẹ́ fún wa ni.
Ẹni wọ́n rán nẹ́bì
Ee, ọba tó ní wá, ọba tá à ń sìn lọ́rọ̀ ànábì sí wa, rọ̀ṣúlù lànábì, ọwọ́ ajíṣẹ́ fún wa ni. Etí kúránì wí ni ànábì ló já mọ̀.
Àwọn àáfàá ìlú Ìlọrin sọ̀rọ̀, wọ́n ní ìjẹ́ mọ̀ pé kíkójọ táwọn kóra àwọn jọ, wọ́n ní ìjẹ́ mọ̀ pé inú ọ̀pọ̀lọpọ̀ àwọn gan ti wálẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn àlàáfíà ilé táwọn gbé dání. Wọ́n ní ṣùgbọ́n àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé gbàrànmídẹ́lẹ́rù ta lọ́lọ́run wà níbi tó wà. Wọ́n ní ṣùgbọ́n àwọn èèyàn kan ń bẹ tó pé àwọn ni wọ́n tó ń ṣáná sí ọ̀rọ̀ yẹn pé kán tó da petrol sí lórí tí gbogbo ẹ̀ tó fi ń gbì. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n ní kò sí tó dàbí àlàáfíà. Wọ́n náà gbàgbọ́ nínú ìlú Ìlọrin, bó tiẹ̀ jẹ́ pé ìlú Ìlọrin yẹn ni àwọn oníṣẹ̀ṣe ń bú pé kápẹ́ Ìlọrin fẹ́ púrúfù pé ìlú àlàáfíà, ìlú ẹ̀sìn ni. Wọ́n ní kò yẹ kán fìyà jẹ ta lọ́nà tàbí kán mú. Ìlọrin dẹ̀ ń kílèmù pé ṣé bẹ́ẹ̀ táwọn mú ló trespass. Àwọn ń kílèmù pé kò sẹ́ńtẹ́ máa ba orúkọ bàbá rẹ̀ jẹ́ tí ò ní sọ̀rọ̀. Àwọn ń kílèmù wípé bí ò bá jẹ́ pé ta lọ́lọ́run ó rí àwọn fín, àwọn ò bá àwọn bàbá tàwọn oníṣẹ̀ṣe lórúkọ jẹ́, kí ló dé tó ń fi ń ba àwọn bàbá àwọn lórúkọ jẹ́? Ibẹ̀ ni ìkan ti wá dáhùn lára àwọn oníṣẹ̀ṣe pé à, ẹ̀yin mùsùlùmí ti ń ba àwọn bàbá tí a náà lórúkọ jẹ́. Náà bá nìkan ṣáàwó, wọ́n ní ẹ máa ń sọ kinní kan nínú mọ́ṣáláṣí yín pé kọ́nà ń bá yín pa iná adẹ́bọrẹ́, pé ṣe báwọn lẹ́lẹ́bọ tẹ́ ń sọ, ẹbọ tẹ́ ẹ̀ sì ń sọ yìí, wọ́n ní ṣe bóun náà lé ẹ̀sìn àbáláyé tí gbogbo èèyàn ti ń sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Làwọn mùsùlùmí wá dáhùn wípé ọ̀rọ̀ tí àwọn oníṣẹ̀ṣe sọ yẹn, wọ́n ní kò sọ̀rọ̀ ńbẹ̀, pé tá a bá pè ọ́ lẹ́lẹ́bọ, ìyẹn ò túmọ̀ sí pé ń dákọ̀ àwọn bàbá wọn pé kò ní dáa fún bàbá yín àbí bàbá yín ṣe kinní kan. Now, lórí ẹ̀sùn wàhálà tí wọ́n wá fi kàn àwọn àfáà, àwọn àfáà dìbọ́ǹkẹ̀, wọ́n ní ẹgbẹ́ rí pé wíwá táwọn wá sílé ẹjọ́, fìlà làwọn dé. Wọ́n ní sẹ́ni tó dé fìlà tó wọ aṣọ tó balẹ̀, wọ́n ní sóyún tó wá jà ní. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ tó bá fẹ́ jà, kì í ṣe aṣọ tó balẹ̀ ni yóò wọ̀. Wọ́n lẹ́ni tó bá fẹ́ wá ja ìkúùkù, wọ́n ní ṣé ẹ̀ ti mọ̀ wípé onítọ̀hún ó ti nírú aṣọ tí ó wọ̀, ó sì ti láwọn ọ̀rọ̀ tí yóò máa sọ bó ṣe ń wọlé bọ̀. Wọ́n ní nítorí ìdí eléyìí, kì í ṣe pé àwọn míì níta lọ́lọ́hún, ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn já àwọn àfa òun nínú àwọn ti rọ̀. Ṣùgbọ́n ẹ rántí pé bí èèyàn bá fi ìbínú tó bá fi gbé ọmọ tó bí ọmọ ìkókó tó bá gbé sínú ìjà lọ, ẹ jẹ́ á rántí pé tínú ẹni tó gbé ọmọ sínú ìjà lọ bá rọ̀, inú ìjà lọ ò lè tí ì rọ̀. Ó dàbí pé tó fẹ́ máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí nìyẹn. Ọ̀rọ̀ ti fẹ́ di pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń fi ọ̀rọ̀ yẹn rówó, Wọ́n ti take ọ̀rọ̀ yẹn up. Ẹ̀dẹ̀ pé social media kò sí fún nǹkan kan ju pé oníkálukú fi make owó náà ni. Ntẹ́ ẹ̀dẹ̀ fi make owó, oníkálukú ò ní fẹ́ kíbi tó ti ń rówó bàjẹ́. Now, kí ni nǹkan tá a fẹ́ ṣe níbi tọ́rọ̀ dé dúró yìí? Kó tó di pa lọ ní abala àkọ́kọ́, nǹkan mẹ́ta ló ṣẹlẹ̀ nílé ẹjọ́ lè ní o. Ìkan nínú ẹ̀ ni mo ń ṣàfihàn rẹ̀ fún yín tí mo ń ṣàlàyé táwọn àáfàá sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe. Ẹlẹ́ẹ̀kejì sì ń bọ̀, ṣùgbọ́n ẹ gbọ́ díẹ̀ sí nínú ilé yìí, ó ní nǹkan tí mo fẹ́ fàyọ.
Etí Kùránì wí ni ànábì ló já mọ̀. Bẹ́ẹ̀ ṣe ṣẹ̀sìn ní ànábì ló já mọ̀. Tọ́rẹ́ ẹ̀ máa ń dá akọ ẹ̀ máa ń rò pa àǹsì ànábì ní àṣà ànábì o. Báwa ti ń sin lọ́hùn lànábì náà ń sìn. So mùsùlùmí ọ̀bẹ nìkankan ní wàhálà. Àwọn ẹni tí wọ́n dákun tó ń kálukú wa kó dínú fún wọ̀líyẹ̀dì ní Kùránì wí. Ẹ̀sìn tiyín tiyín, tiwa ní tiwa. Kí làbùrọ̀ máa ta ẹnu sí èyí tó jẹ́ tiwa táwa gbé dání?
Ṣé ń gbọ́ báyìí?
Ẹ̀yin ọlọ́nà mi lẹ́yìn fi ń protect sí, àwa náà lọ́nà mi làwa náà fi ń protect tiwa. Ní ṣókí, ní ṣókí, ní ṣókí, ní ṣókí, àwa mùsùlùmí
Ẹ máa lọ ẹ̀yìn, ẹ máa lọ ẹ̀yìn báyìí.
Àwa mùsùlùmí àbá ẹnìkankan ní wàhálà. Káwọn náà sì dákun kí a máa ṣe tiwọn, káwọn náà ká sì máa ṣe tiwọn, ká máa ṣe tiwa. Sàwàsàlámù alaykum wa rahmatullahi wa barakatuh.
Ṣé ti gbọ́ nǹkan tí àwọn èèyàn tí
Tó ìyẹn jẹ́ abala bíi tí àwọn àáfàá ti sọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ tàwọn oníṣẹ̀ṣe, òun ni màá mú wá fún yín ní abala ẹlẹ́ẹ̀kejì. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó jẹ́ nǹkan tí àwọn àáfàá tí wọ́n sọ o. Wọ́n ní gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan àwọn wọn làwọn dìbọ́ǹkì. Wọ́n ní alákọ̀ọ́kọ́ ni pé wíwá tán wá sí ilé ẹjọ́, wọ́n ní àwọn ò bá tìjà wá. Wọ́n ní ẹni tó bá bá tìjà wá kì í ṣe fìlà àtàṣọ tó bá balẹ̀ ni yóò wọ̀. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun ni pé kò sí ẹni tí wọ́n máa ba orúkọ bàbá ẹ̀ jẹ́ tí ò ní bínú. So nítorí jẹ́lé wọ́n náà fẹ́ kí gbogbo èèyàn ó mọ̀ wípé bọ́rọ̀ ṣe rí lọ́kàn tàwọn, òun làwọn ti sọ yẹn. Ẹ̀yin tẹ́wájú lólùfẹ́ wa, kó tó di pé a kúrò lórí ètò, ẹ má gbàgbé pé à ń tẹnu mọ́ pé ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí umura December, àbẹ́ fẹ́ lọ sí umura tinú àwẹ̀, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí àjì ọdún tó ń bọ̀, ẹ má gbàgbé umura December ọdún tá a wáyé tó fẹ́ lọ sí Saudi láti lọ ṣe prayer, àbí wọ́n tó fẹ́ lọ sí umura inú àwẹ̀, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí hajj, ẹ tètè pè wọ́n léṣe Kiblatain International Hajj and Umrah Travel. Ìpolówó wọn ni màá play fún yín nísìn tá a fi máa kásẹ̀ gbogbo ètò ńlẹ̀. Ṣùgbọ́n kó tó di pé mo play ìpolówó wọn fún yín, ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà eléyìí tó jẹ́ ti iléeṣẹ́ Kiblatain, ẹni tó ní iléeṣẹ́ gangan. Ẹ gba fóònù nọ́mbà wọn kẹ́yìn náà bí wọ́n léèrè pé umura December yìí gangan tẹ́ bá fẹ́ lọ, ẹbí ẹ pè lónìí, kẹ́ tètè lọ́ máa sanwó díẹ̀díẹ̀. Àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura tinú àwẹ̀, ẹ̀yin náà bí wọ́n léèrè pé kádàkùn èló ni o. Àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí àjì ọdún tó ń bọ̀, ẹ tètè bí wọ́n léèrè, torí pé wọ́n máa ń ní àǹfààní owó tí wọ́n máa ń dín fẹ́ni tó bá tètè sanwó lẹ̀ lórí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbẹ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.